Ẹ káàárọ̀, ẹ kú dédé ìwòyí ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ wa. Ìjọ máa déwájú fún wa, ìyà máa dé báyìí fún wa. Àní ṣìṣe, àní ṣìjẹ o. Èní ọjọ́ Sunday, lágbára Ọlọ́run, àríbá ti ṣe àrọ́nà gbégbá o. Àní bá láyé fọwọ́ tì í. Àṣetò ń dé bọ́jọ́, àṣetò ń dé bọ́rùn, àṣetò ní dé bá wa. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa níléeṣẹ́ Koiki Media, ojú tẹ fi ń wò wá kò ní fọ́ o, etí tẹ fi ń gbọ́ wa kò ní di o. Àpò ṣáṣámùrà kì í gbẹ o, àpò yín ò ní gbẹ o. Ẹ rówó ná, ẹ rówó lò ó. Gbogbo ẹ̀yin tẹ́ ń support wa, ẹ̀yin olólùfẹ́ wa, àìrówó ná kò ní dé bá yín o. Bóyá máa jẹ́ nìyẹn o. A kí wa kúra wa pé a kú Sunday ní, a dẹ̀ kú ọ̀sẹ̀ tuntun. Lórí ètò tí a fẹ́ ṣe lénìí, ẹ̀yin ọmọ, àwọn ọmọ Yorùbá kan wà tó jẹ́ pé ẹrú Fúlàní ni wọ́n, wọ́n sá sí abẹ́ ẹ̀sìn tí wọ́n fẹ́ máa da ilẹ̀ Yorùbá láàmú. Àwọn náà ni wọ́n fẹ́ gbé òfin Ṣẹ̀ríà wọlé tí a ò gbà fún wọn. Ní ìsìn, wọ́n tún ń pè pé kí wọ́n yọ Aláàfin Ọ̀yọ́ tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn. Kẹ́ lè mọ̀ pé agenda wọn ni. Arẹwà Media òun gan bá wọn post ẹ̀, kẹ́ lè mọ̀ pé ẹrú Fúlàní ni wọ́n. Ṣé ìyẹn ló kàn ní ilẹ̀ Yorùbá lásìkò tá a wà yìí? Ká ní kán máa yọ ọba. Àwọn tó ń kówó jẹ ńbẹ̀, ẹ sọ̀rọ̀ nípa àwọn yẹn. Akpabio àti Natasha, àwọn yẹn ń pò lọ́wọ́, ẹ rí sọ nípa yẹn, ẹ rí sọ nípa ẹ̀. Ti Aláàfin Ọ̀yọ́ tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn, ìyẹn lẹ́yìn wá ń sọ̀rọ̀ nípa ẹ̀ pé kí wọ́n yọ ẹ́. Tó bá jẹ́ pé orí yín ti burú, ṣé nǹkan tó kàn yín kàn ní àsìkò yìí nìyẹn? Àwọn ọmọ Yorùbá ẹlẹ́bọ̀dé tọ́nà àwọn Islamic kinní kan council tí wọ́n fẹ́ gbẹ̀bọ̀dè fún wa nílẹ̀ Yorùbá, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ tètè dìde sọ̀rọ̀ wọn o. Ẹ dìde sí ọ̀rọ̀ wọn nípa ti oníṣẹ̀ríà law dé. Tẹ́ bá wò, ẹ́ rí i pé ìlú Ọ̀yọ́ ló ti fẹ́ ṣe, ló ti fẹ́ bẹ̀rẹ̀ Ṣẹ̀ríà law yẹn. Torí àwọn ìwà burúkú tó fẹ́ wù, òun ló ṣe ń ṣe bẹ́ẹ̀ o. Lọ́ ṣe ń sponsor àwọn èèyàn tó máa lè control, tó jẹ́ ẹrú bíi tiwọn, ẹrú Fúlàní. Ìgbà tó rí pé wọn ò tètè jọba nípìnlẹ̀ ní ìlú Ọ̀yọ́, ìlú Ọ̀yọ́ gangan ló ti fẹ́ bẹ̀rẹ̀ òfin Ṣẹ̀ríà yẹn, ká tó pariwo lé wọn. Wọn ò rí yẹn ṣe, òun ló ṣe ń pè pé kí wọ́n yọ ọba Owóadé tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn tó ti wà ní ìpèbí báyìí. Torí ẹ̀, ṣe mọ̀ pé àwọn ojú àwọn ọmọ àlè ilẹ̀ Yorùbá, ojú wọn ti ń fara hàn. Àwọn ẹlẹ́bọ̀dé, àwọn kẹ́ni mámà ní ilẹ̀ Yorùbá, àwọn ajá àtẹranko tí Fúlàní ń sìn láàrin wa. Nígbà tí wọ́n ń pa àwọn èèyàn ní Ìgàngàn, a mà ráwọn aráabí kan sọ̀rọ̀. Ṣùgbọ́n tó bá ti di pé kán dalẹ̀ Yorùbá rú, ilẹ̀ Yorùbá tó ti ń tòrò, àwọn kan tún fẹ́ dá wàhálà lẹ̀ o. Pẹ̀lú ilẹ̀ pé DSS náà wọn ò ní gbé wọn. Àwọn tí wọ́n ń jà fẹ́tọ̀ọ́, àwọn ní DSS ọlọ́pàá máa gbé. Ìgbà tó jẹ́ pé Fúlàní náà ló ń control gbogbo wọn. Wọ́n ní kán yọ ọba Owóadé. Àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá wọn ò ní fún yín ṣe, torí pé ẹ fẹ́ ba ilẹ̀ Yorùbá jẹ́ fún wa ni. Lágbára Ọlọ́run, ẹ ní rí bàjẹ́. Ilẹ̀ Yorùbá, iwájú iwájú òun lọ̀pá ẹ̀bìtì ń ré sí. Ilẹ̀ Yorùbá, iwájú la máa máa lọ, nítorí àyúnlọ àyúnbọ̀ òun lọwọ́ ń yẹnu. Bó ṣe máa jẹ́ nìyẹn. Àwa wọ́n ní bádìyẹ fẹsẹ̀ walẹ̀, ire ló ń wá. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa lénìí, tẹ́ ẹ̀ ń wò wá, tẹ́ ẹ̀ ń gbọ́ wa, tẹ́ wà nílé lóko lájò, Lágbára Ọlọ́run, ire owó, ire ọmọ á jẹ́ tiyín o. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe ẹlẹ́bọ̀dé ọmọ ilẹ̀ Yorùbá, ire àìkú baálẹ̀ ọrọ̀ á jẹ́ tiyín o. Gbogbo àwọn tó bá dẹ̀ ń fẹ́ eléyìí tó kù fún ilẹ̀ Yorùbá náà kẹ̀ tó ń fẹ́ ibi fún ilẹ̀ Yorùbá, ẹ̀ẹ̀kan tó ń fẹ́ fún ilẹ̀ Yorùbá yẹn á jẹ́ tiwọn o. Torí wípé níbi tí wọ́n bá wa dé ilẹ̀ Yorùbá lénìí, tó di pé wọ́n gbé ẹ̀sìn tí ọmọ ò ní lè dọ̀bálẹ̀ kí bàbá ẹ̀, tí wọ́n gbé wá sílẹ̀ Yorùbá, tí kò dẹ̀ ń ṣe àṣà àti ìṣe wa pé kọ́mọdé rí àgbàlagbà kó má lè kí i. Kò ń ṣe àṣà àti ìṣe wa ńlẹ̀ Yorùbá rárá. Kò ń ṣe àṣà àti ìṣe wa. Kọ́mọdé Yorùbá ló ní ọ̀wọ̀ tó àṣà àti ìṣe tó dáa jù. Àwọn òyìnbó gan máa ń rí, ó máa ń yà wọ́n lẹ́nu. Ẹ máa rí òyìnbó èmi á wò ká, á ní Nàìjíríà lòún fẹ́ fẹ́ o, ẹ̀yà Yorùbá lòún fẹ́ fẹ́. Tẹ bá béèrè lọ́wọ́ wọn, àwọn nǹkan tí wọ́n rí nípa àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá, pé àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá ó pọ́n àgbàlagbà lé. Àwa Yorùbá, a ní ìbọ̀wọ̀ fágbà nínú àṣà àti ìṣe wa. Gbogbo àwọn tó bá fẹ́ ibi fún ilẹ̀ Yorùbá, ibi yẹn á jẹ́ tiwọn. Àwọn tó bá fẹ́ ire fún wa ní ilẹ̀ Yorùbá, ire á jẹ́ tiwọn. Torí ẹ̀, àwọn tó ń pè láti yọ ọba Owóadé ní Aláàfin Ọ̀yọ́ tuntun, àwọn ẹlẹ́bọ̀dé ilẹ̀ Yorùbá ni wọ́n. Ẹ má jẹ́ ká tẹ̀lé wọn rárá. Ẹ má jẹ́ ká tẹ̀lé wọn rárá. Ẹ jẹ́ ká tètè pariwo lé wọn. Àmọ́ ẹ má jẹ́ ká máa ṣe kò kàn mí, kò kàn mí. Nǹkan tó ń kó bá àwa ìran Yorùbá nìyẹn. Ẹlòmíràn ní ẹ̀mí kò ń ṣọmọ ìlú Ọ̀yọ́, kò sí eléyìí tó kàn mí ńbẹ̀, tó bá máa yọ́ kán yọ́. Ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin ẹgbẹ́ Yorùbá tó ń jà fún ẹ̀tọ́, Afẹ́nifẹ́re ni o, Yorùbá Council of Elders, Yorùbá Unity Forum, ẹ jẹ́ ká dìde sí ọ̀rọ̀ yìí. Ẹ má jẹ́ ká ṣe ẹrú, ẹ má jẹ́ ká ṣẹrú àwọn Fúlàní. Mo dẹ̀ tún mo pé ẹ mo kí gbogbo yín nílé lóko lájò tí ẹ̀ ń gbọ́ wa. Ẹ bá wa share program, ẹ bá wa pín kiri, ẹ bá wa pín kiri. Ẹ jẹ́ káwa ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jí gìrì, ẹ jẹ́ á jí gìrì o. Èyí tá a ṣe ní oko ẹrú Fúlàní yìí, ó tó gẹ́ o, ó tó gẹ́. Torí ọmọ aláṣọ wa ó ń wọ àkísà, ọmọ ẹlẹ́ran jẹgungun, ó tún wá ń dunnú. À ń sọ fún yín nísìnyí, Ọlọ́run jẹ́ kán mú ìran Yorùbá bí wọ́n ṣe mú Jésù o. Lágbára Ọlọ́run, àwa la máa borí àwọn ọ̀tá wa. Gbogbo àwọn tó fẹ́ ire fún ilẹ̀ Yorùbá, àwa la máa ṣẹ́gun wọn. Torí àwọn Yorùbá ló sọ pé wọ́n ní ahéré òun ní rẹ́yìn olóko, pòrògùn ló máa kẹ́yìn ìmàlẹ̀. Wọ́n ní bọ́wàwà bá pégba lórí igi, wọ́n ní ẹyọ̀kan ló máa. Báwọn ọ̀tá ilẹ̀ Yorùbá bọ́n bá pé 100, wọ́n pé 50, àwa la máa borí wọn, àwa la máa borí wọn. A máa ṣẹ́gun ọ̀tá, a máa rẹ́yìn odì, because bá ṣe ń pàkan lìmíì tún ń rú, bá ṣe ń pàkan lìmíì tún ń rú. A à jẹ́ kófin Ṣẹ̀ríà wọlé sípínlẹ̀ Ọ̀yọ́ àti sílùú Ọ̀yọ́ gan fúnra rẹ̀, ṣùgbọ́n still náà wọn ò jẹ́ ká sinmi. Ilẹ̀ Yorùbá ìmíì lọ́ tún gbé jáde pé kí wọ́n yọ Aláàfin Ọ̀yọ́ tuntun, kán yọ́ kúrò nípò, kán yọ́ kúrò nípò. Àwọn ẹgbẹ́ tá à ń sọ yìí náà, wọn ò rí wọn níbì kan gidi rí. Àwẹ̀ wà ńta tán ń gba àwẹ̀ ńsìnyí, eléyìí tó yẹ kán mójútó, ká máa gbọ́ pé Muslim kinní kan council o, wọ́n fún àwọn mùsùlùmí ní nǹkan.
Wọ́n dun àwọn ọmọ òrukàn nínú o. Àwọn opó, wọ́n dùn wọ́n nínú o. Èèyàn tí kò ní nǹkan tó máa fi gbààwẹ̀, wọ́n fún ní nǹkan tó máa fi gbààwẹ̀. Wọn ò ṣe yẹn, wọn ò ṣe iṣẹ́ ládàá. Wọ́n bọ́ tí wọ́n fi ẹ̀sìn bojú, wọ́n hùwà kíwà, wọ́n sá sábẹ́ ẹ̀sìn, wọ́n fi ẹ̀sìn máa da ilẹ̀ Yorùbá rú. Ṣùgbọ́n Ọlọ́run ò ní fún wọn ṣe, Ọlọ́run kò ní fún wọn ṣe. Wọ́n sá sí abẹ́ ẹ̀sìn, wọ́n fi balẹ̀ Yorùbá jẹ́. Ọlọ́run ò ní fún wọn ṣe. Nítorí pé ìfẹ́ òun la fi ń bára wa lò nílẹ̀ Yorùbá. Oníṣẹ̀ṣe, Mùsùlùmí, Kìrìsìtẹ́nì, a jọ ń gbélé kan náà ni, tá jọ ń ṣe tó síjà, a jọ ń gbé nígbé ẹ̀gbọ́n àtàbúrò, tá à ń gbé nígbé ẹbí. Ṣùgbọ́n ẹ fẹ́ mú òfin tó máa dalẹ̀ Yorùbá rú, òun lẹ fẹ́ mú wá. A gbọ́ pé Mùsùlùmí tún nǹkan ṣe rí, àbí wọ́n pààyàn kan, wọ́n sọ̀rọ̀, àbí orílẹ̀ Sàpábì àti Natasha tó ń ṣe kinní, wọn ò dá sí yẹn. Ẹjọ́ tó kàn wọ́n, ibi màdàrú màdàrú bá ti fún wọn ní owó, àwọn alátẹnujẹ, àwọn tí wọn ò wo àtúbọ̀tán, àwọn wọn ò wo àtúbọ̀tán rárá. Torí à ń sọ fún wọn pé ìwọ òṣìkà, pé dẹ́ rántí ọjọ́ ikú, pé dẹ́ rántí ọjọ́ ikú o, ọjọ́ tá ó sùn tá ò ní jí mọ́, ọjọ́ tá ó sùn tá ò ní jí mọ́ o, ìwọ òṣìkà lọ rántí. Ẹ rántí, ẹ máa kẹ̀ máa ṣe wáàsí pé ọjọ́ ìgbéǹde àlìkìyámọ̀, ṣùgbọ́n ẹ tẹ̀lé, ẹ kàn ṣe wáàsí lórí ẹnu ni. Àwọn ìwà ìbàjẹ́ tẹ́yìn máa ní káwọn èèyàn máa wù, ọwọ́ yín gangan lọ́ máa ti bá. Wọ́n ní ẹbí ò gbọdọ̀ dàrú látọwọ́ wa, Quran sọ bẹ́ẹ̀. Ẹbí nìyẹn o, ṣùgbọ́n ẹ̀yin ńsìn, odidi ìlú lẹ fẹ́ jẹ́ kó dàrú látọwọ́ yín torí Fúlàní agenda. Wọ́n kàn fi Islam bojú ni, kò ṣe Islam ló kọ́ wọn ní gbogbo ìwàkiwà tó ń wù yìí. Wọ́n kàn fi bojú, wọ́n ń lo Àràbù level fáwọn èèyàn. Wọn ò mọ̀ pé ojú ti là, ayé ojú dúdú ó ti kọjá, ayé ojú dúdú ó ti kọjá. Ayé ìgbà tá a wà yìí, ayé àsìkò tá a wà yìí, ayé shine your eyes, ayé jẹ́ n rọ́ọ̀kán má sọ mí dolòṣì. Àwa ò lè lajúlẹ̀ kẹ́ sọ wá dolòṣì nílẹ̀ Yorùbá, a lè lajúlẹ̀. Gbogbo àwa tí a bá dẹ̀ lẹ́bí, ta lọ́mọ, ta lẹ́gbọ̀n, ta lábúrò nínú àwọn ẹlẹ́bọ̀dé ilẹ̀ Yorùbá yìí, ẹ jẹ́ ká kìlọ̀ fún wọn. Torí ìgbà tí àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá bá máa bínú sí wọn, tó bá bẹ̀rẹ̀ sí ní jẹ ìyà yẹn, ẹ máa bá wọn káàánú, ẹ máa láyé kan ló ń ṣe wọn, ẹ̀ ní mọ̀ pé àfọwọ́fà ni. Ẹ tún máa dààmú. Ẹ tètè pè wọ́n nísìnyí, kẹ́ fà wọ́n létí, kẹ́ kìlọ̀ fún wọn wípé nǹkan tó fẹ́ rawọ́ lé yìí kò lè pay wọn. Ìgbẹ̀yìn ọ̀dàlẹ̀ ò ń dáa o, ìgbẹ̀yìn ọ̀dàlẹ̀ kò ń dáa rárá. Torí wọ́n ní ọ̀dàlẹ̀ balẹ̀ kú, ẹní bá dalẹ̀ á bálẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni, òun ló dífá fún ìkì àtàgbò. Àgbò tó fẹ́ tan ọ̀rẹ́ ẹ̀, ìkì lọ pa pé kán fi lọ ṣètùtù. Ó tan ọ̀rẹ́ ẹ̀, ó fobì tàn án, ìyẹn bẹ́ bọ́lẹ̀ lórí igi. Ṣùgbọ́n orí kó àgbò yọ, orí kó ìkì yọ lọ́wọ́ àgbò. Ìgbà tó máa débẹ̀, òun rò pé òun ti gbé ọ̀rẹ́ òun sínú igbá, ọ̀rẹ́ òun ìkì, òun ti rí gbé sínú igbá. Orí dẹ̀ ti kó ìyẹn yọ mọ́ lọ́wọ́, atẹ́gùn ti fẹ́, afẹ́fẹ́ lẹ́lẹ́, ìjì tó jà báyìí ni ó ti gbé ìyẹn sínú igbó, ìyẹn ti já kúrò nínú igbá. Òkúta ló wà nínú igbá, ó ṣáà rí pé igbá yẹn ń dún kolokolo. Ìgbà tó gbé débẹ̀ tí wọn ò rí àgbò, tí wọn ò rí ìkì láti lò fi ṣètùtù, àgbò òun lọ́ fi ṣètùtù, àgbò ló fẹ̀mí ara ẹ̀ dí. Gbogbo ẹ̀yin tí ẹ bá ń wá ìṣubú wa nílẹ̀ Yorùbá, tí ẹ bá fẹ́ kó wa sí yọ́yọ́, tẹ fẹ́ tàn wá pa, ẹ̀mí ara yín òun lẹ máa fi dí.
Pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ẹ̀mí ara yín òun lẹ máa fi dí bí ìkì ṣe fi bí àgbò ṣe fẹ̀mí ara ẹ̀ dí ikú tí ó fẹ́ fi pa ìkì. Bẹ́ẹ̀ ni gbogbo ẹ̀yin ẹlẹ́bọ̀dé, gbogbo ẹ̀yin tí ẹ̀ bá fẹ́re fún wa nílẹ̀ Yorùbá, bẹ́ẹ̀ lẹ máa fẹ̀mí ara yín dí. Nítorí wípé bí ilẹ̀ Yorùbá ṣe máa ní ìlọsíwájú, bá ṣe máa gbòmìnira, tá a máa kúrò ní abẹ́ oko ẹrú Fúlàní, òun làwa ń wá. Tí ẹ̀yin kan tó jẹ́ pé bẹ́ ṣe máa kó wa sínú oko ẹrú, òun lẹ̀yin ń wá tó jẹ yín lógún. Ẹ máa gbẹ̀bọ̀dè, tẹ máa tọmọ ìyá yín lọ́pọ̀ nítorí nǹkan tí ẹ fẹ́ jẹ, òun ni ó wà lọ́kàn tiyín. Gbogbo àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá á dìde sí yín o, á dìde sí yín o, torí wípé mi ò mọ nǹkan tó kàn yín, bóyá ẹ jẹ́ afọbajẹ àbí ẹ jẹ́ ìdílé ọba, torí wípé mission yín, ẹni tí ẹ fẹ́ lò láti jẹ́ kó jẹ Aláàfin Ọ̀yọ́, kẹ́ lè rí bẹ́ẹ̀ gbẹ̀bọ̀dè wọlé Yorùbá, kí Sharia law kó bẹ̀rẹ̀ sí ní máa ṣiṣẹ́ tí ẹ̀ rí ṣe, tí gómìnà Ṣèyí Mákindé tó hùwà ọmọ ọkọ ilẹ̀ Yorùbá tó fún yín ṣe, òun ló ń ta yín lára. Ẹ fẹ́ gbọ̀nà míì yọ. Lágbára Ọlọ́run, lágbára àwọn tó nílé ayé, Ọlọ́run ò ní fún yín ṣe o. Ọlọ́run ò ní fún yín ṣe o. Ọlọ́run ò ní fún yín ṣe. Ẹni tó bá fẹ́ kí ilẹ̀ Yorùbá dàrú, ilé á dàrú, ọ̀nà á dàrú. Ẹni tó bá fẹ́re fún ilẹ̀ Yorùbá, ilé àtọ̀nà ẹ̀ á dàrú. Torí nǹkan tó wà lọ́kàn tàwa ni wípé ní ojoojúmọ́, bí ilẹ̀ Yorùbá ṣe máa kúrò ní oko ẹrú, tá à ní máa ṣe yẹ̀sàyẹ̀sà lábẹ́ Fúlàní, òun ni nǹkan táwa ń rò lójoojúmọ́. Táwọn kan máa tún máa dá wàhálà lẹ̀, tán náà wọn ò ní fi wá lọ́kàn balẹ̀. Gbogbo àwọn tó ń ṣe irú eléyìí, tó jẹ́ pé torí owó lọ́ ṣe ń ṣe é, tó jẹ́ pé wọ́n sì máa wúlò fún ilẹ̀ Yorùbá, wọ́n máa jáwọ́, Ọlọ́run á bá wa yí wọn lọ́kàn padà. Àmọ́ tó bá jẹ́ pé ṣe lọ́ máa túbọ̀ máa kó bá ilẹ̀ Yorùbá, Ọlọ́run á bá wa ṣèdájọ́ tó tọ́ fún wọn. Because tí ẹ̀ bá ń ṣe aṣiwèrè, tí ẹ̀ bá ń ṣe aṣiwèrè, ẹ kàn wò ó pé ẹ jẹ́ ká kàn wá nǹkan tó máa máa da ilẹ̀ Yorùbá láàmú. Ọ̀tọ̀ leléyìí tán ṣe sọ́pọ̀lọpọ̀ àwọn àgbẹ̀ wa tán ò lè lọ oko mọ́. Ẹlòmíì gan nísìnyí ó fẹ́ ṣe àgbẹ̀, ẹsẹ̀ ẹ̀rù ń bà á. Ìyẹn ò tó yín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní ẹ̀yin Muslim kinní yìí, gbogbo ìgbà tán ń pa àwọn èèyàn ní Ìgàngàn, tán ń pa àwọn èèyàn kiri, a à rí yín, a à rí yín rárá, a à tiẹ̀ gbúròó yín, a à tiẹ̀ mọ̀ bóyá ẹ exist. Àfi àwọn ibi ọ̀rọ̀kọrọ̀, nǹkan tó lè túlùú, tó lè tújọ, ibẹ̀ la máa ti máa rí yín. Ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́, ẹ̀yin sọ pé ó pọ́n. Ṣé ìwà eléyìí, ṣé ìyẹn ìwà gidi? Mo béèrè lọ́wọ́ yín, ṣé ìwà gidi ni? Ṣé ìwà gidi ni? Ṣé ìwà gidi ni pé kẹ́ kàn máa da ìran yín láàmú? Kò ń ṣèwà gidi. Èmi o, ọmọ Yorùbá ni mí o. Mi ò ní pẹ̀lú àwọn tó máa gbẹ̀bọ̀dè fún ilẹ̀ Yorùbá o. Èmi máa pẹ̀lú àwọn tó máa tún ilẹ̀ Yorùbá ṣe ni o. Àṣìṣe ò ní dé bá mi tí n máa pẹ̀lú àwọn ọ̀dàlẹ̀ tó máa da ilẹ̀ Yorùbá láàmú. Yes.
Torí ẹ̀, ẹ jẹ́ ká yára wa lọ́pọlọ. Eléyìí tá a ṣe lẹ́rú ní abẹ́ Fúlàní, ó tó o, ó tó o. Torí ẹ̀, mo tún bẹ̀ àwọn ọmọ Yorùbá lẹ́ẹ̀kan sí i, ẹ jẹ́ ká dìde sí ọ̀rọ̀ yìí o. Bàbá Akínọlá George, gbogbo àwọn tí wọ́n ń pè fún ìpè pé kán yọ Aláàfin Ọ̀yọ́, tó bá tẹ̀ jẹ́ pé àwọn individual, but àwọn eléyìí tó ń sọ̀rọ̀ yìí, wọ́n sọ̀rọ̀ lówó ní orúkọ ẹ̀sìn. Kí ló kan Muslim kinní kan ńbẹ̀? Ẹ́ ẹni tá kẹ́ sọ pé orúkọ Muslim náà ló ń jẹ́. Táwọn Christian náà káwọn náà tún sọ̀rọ̀ nípa ẹ̀. Kí ló dé? Ẹ kàn fi Mùsùlùmí bojú tó jẹ́ pé à ń bá Mùsùlùmí níbi tí nǹkan ti ń da. Ẹ́ torí ẹ̀, ẹ má ba ẹ̀sìn Islam jẹ́. Ẹ má fi Islam bojú, ẹ má balẹ̀ Yorùbá jẹ́ o. Torí ẹ̀, à ń bẹ̀ yín ni, à ń rọ̀ yín ni. Ilẹ̀ Yorùbá kò ní tọwọ́ tèmi bàjẹ́ o. Ilẹ̀ Yorùbá kò ní tọwọ́ tèmi bàjẹ́ o. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ jẹ́ kó bàjẹ́ lọ́wọ́ yín, kò tẹ̀ ní bàjẹ́, ẹ máa gbìyànjú ni. Ẹ ní rí ilẹ̀ Yorùbá bàjẹ́. Torí pé ilẹ̀ Yorùbá, Ọlọ́run Ọba ló dá. Kò dẹ̀ sí èèyàn kan tó lè bàjẹ́. Torí igi tọ́lọ́run bá gbé dúró ni, kò sẹ́dàá tó lè wó. Òun lọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Torí Ọlọ́run fún ara ẹ̀, ó rí wa kó tó dá wa sílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ dẹ̀ fẹ́ yẹ ẹlẹ́bọ̀dì náà, tẹ́ fẹ́ yẹ ọmọ àlè ilẹ̀ Yorùbá, mo rọ̀ yín o, ẹ jáwọ́ o. Tí àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá bá bínú sí yín, àánú ara yín kò ṣe mí o. Torí àwọn tó ṣorú ẹ̀ lọ́jọ́ kìíní àná, nǹkan dáadáa ò padà gbẹ̀yìn wọn o. Ẹ̀yin náà tẹ́ dẹ̀ tún ṣorú ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, dáadáa ò lè gbẹ̀yìn yín o. Torí ẹ̀, ẹ jẹ́ kí á fẹ́ ire fún ilẹ̀ Yorùbá, ká fẹ́ ire fún ẹ̀yà wa. Ẹ̀yà Yorùbá, òun ni ẹ̀yà tọ́lọ́run bá pọ́nlé jù, tọ́lọ́run gbé iyì fún. Iyì tọ́lọ́run fún wa kò ní di ẹ̀tẹ́ o. Àwa náà kì í fẹ́ lẹ́tẹ̀ẹ́ nù. Ẹ má jẹ́ ká pẹ̀lú àwọn tí wọ́n máa fi ọwọ́ òsì júwe ilé wọn, máa fọwọ́ òsì máa júwe ìlú wọn. Torí ẹlòmíì ńsìnyí, wọ́n á bàlú jẹ́, wọ́n á sá lọ. Ẹ tẹ̀ lọ kọ́gbọ́n lára bàbá Lai Mohammed tó ń ṣe Buhari tó ń parọ́, tó máa parọ́, tó ń balẹ̀ Yorùbá jẹ́, gbogbo COVID-19, àwọn dà lénìí, ṣẹ́ gbóhùn wọn? Torí ẹ̀, ẹ rántí àtúbọ̀tán o, ẹ rántí àtúbọ̀tán o. Nítorí ẹ̀, àṣebàjẹ́ ò ní gbayì o. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ balẹ̀ Yorùbá jẹ́, ẹ ní gbayì o. Ẹ máa tẹ́ ni o. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní lọ́kàn pé ìbàjẹ́ ilẹ̀ Yorùbá lẹ̀ ń wá, ẹ fẹ́ ire fún ilẹ̀ Yorùbá, ẹ máa tẹ́ ni o. Torí ire làwa fẹ́ fún ilẹ̀ Yorùbá, a fẹ́ àbùkù fún. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ wá ní àbùkù lẹ wá fẹ́ máa wá fún ilẹ̀ Yorùbá, Ọlọ́run fúnra rẹ̀ á ṣèdájọ́ tó tọ́ fún yín o. Ẹ jọ̀ọ́, iléeṣẹ́ Koiki Media, ẹ jọ̀ọ́, túbọ̀ wá máa support iléeṣẹ́ Koiki Media. Ẹ lè túbọ̀ máa gbádùn wa jù báyìí lọ, because tẹ́ bá rẹ̀ rí i pé independent journalist ni, kò sí pé bóyá àwọn iléeṣẹ́ ìjọba kan ń san salary fún wa, but ìfẹ́ ta ní sílẹ̀ Yorùbá, òun ló jẹ́ kí a máa sọ, ẹ jẹ́ ká support iléeṣẹ́ Koiki Media pẹ̀lú gbogbo agbára wa. Lágbára Ọlọ́run. Ní agbára Ọlọ́run, iwájú iwájú lọ̀pá ẹ̀bìtì ń ré sí o. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, iwájú lẹ máa lọ. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di o. Àní lè mú wá jù báyìí lọ fún wa. Lẹ́ẹ̀kan sí, ẹ wá gbóhùn wa.
Koiki Media, moving the world closer to your doorstep. Iléeṣẹ́ Koiki náà la ti ń dábí ẹdun, la ti ń fọ̀ bí òwe. Lágbára Ọlọ́run, nǹkan tó ti di ìbànújẹ́, nǹkan tó ti di ayọ̀ fún wa kò ní padà di ìbànújẹ́ o, lágbára Ọlọ́run. À ń lè mú wá fún wa jù báyìí lọ.